Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Olórí ayé mi ò mà ṣe o. Aláàánú mi ò mà ṣe o. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Let's thank him. Let's worship him. Give that praise to him. Give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìbànújẹ́. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Father, I lift my voice before you. Father, I honor you. Father, I exalt you. Father, I magnify you. Ìwọ Ọlọ́run tó tó bẹ́ẹ̀. Lift your voice and give that praise and honor to him. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọba tó dó tì ọ́, ọba tí ò jẹ́ ó sunkún, ọba tí ò jẹ́ ó bàjẹ́. Let's lift our voice and give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí ó ṣeun. Jésù aláàánú mi ò ṣe o. Olóore ọ̀fẹ́ ayé mi ò mà ṣe. Olùgbàlà ó ṣe. Thank him. Show your love for him. Give that your praise to him. Give that your praise of honor. Give that your praise of honor to him. Lift your voice and thank him. Exalt him. Magnify him. Lift your voice and worship him. Lift your voice and exalt him. Jehovah God, I thank you. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run la fọpẹ́ fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la yìn lógo. Ìwọ la gbéga. Ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank him. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe o. Jésù mi ò mọ̀ ṣe o. Jésù mi o. Ẹ ṣé o. Ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi. Ẹ mà ṣeun mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù wa tó ṣe. Jésù wa tó ṣe. Thank you, Lord Jesus. We honor you. We worship you. We exalt you. We magnify you. We praise you. We give all our praise to you. All our glory, all honor to him. All the glory must be to the Lord. For he is worthy of our praise. No man on earth should give glory to himself. All the glory must be to the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Aláàánú ayé mi ò ṣe. Aláàánú ayé ọmọ mi ò mà ṣe. Aláàánú lórí ilé mi ò mà ṣe. Lórí ilé mi ò mà ṣe o. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Father, we exalt you. Father, we honor you. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe. Jésù ṣe. Olóore ọ̀fẹ́ ó ṣe. Olóore ọ̀fẹ́ ó ṣe. Aláàánú mi ó mà ṣe. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord El Shaddai. And you, we honor you, we praise you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank you, Lord Jesus. Open your heart to God. Open your heart to Him. Thank Him. Exalt Him. Exalt Jesus. Exalt Jehovah. Exalt Almighty God. Exalt Him. Lift your voice and bless Him. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olóore ọ̀fẹ́ ayé mi ò ṣe. Olóore ọ̀fẹ́ ayé mi ò mà ṣe. Olóore ọ̀fẹ́ ilé mi ò mà ṣe. Thank you, Holy Spirit. Thank you, Lord.
Ìwọ la júbà. Jésù, ìwọ la fọpẹ́ fún. Ìwọ la gbéga. Ìwọ la fìyìn fún. Thank you, Lord, for grace in your life, for grace of God's love, fún oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀, oore ọ̀fẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé ọmọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣeun. Thank Him. Give that your praise to Him. Give that your honor to Him. Dúpẹ́ oore ńlá. Dúpẹ́ fún àǹfààní. Dúpẹ́ fún ohun tó mú ọ là kọjá. Thank you, Lord. Lord, I worship you. Lord, I honor you. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu pé òun ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu pé òun ṣe lórí ilé rẹ. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti pinnu pé òun ṣe lórí ọ̀nà rẹ. Ẹ ká dúpẹ́ tó ti pinnu pé òun ó ṣe lórí ilé ayé, nínú ayé ọmọ rẹ gbogbo. Let's exalt Ọlọ́run. Mo dúpẹ́ pé o ti pinnu ó ràn mí lọ́wọ́. I thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti pinnu pé òun ó ràn ọ́ lọ́wọ́. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti pinnu pé òun ó gbèjà rẹ. Let's lift our voice and bless the Lord. Ọlọ́run, mo dúpẹ́ pé o ti pinnu láti ran ayé mi lọ́wọ́, láti gbè mí níjà, láti gbé ayé mi níjà. Thank you, Jesus. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, everlasting Father. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ pé o ti fa ayé mi dára rere. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Holy Spirit. Thank you, Jehovah. Thank you, El Shaddai. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olùgbàlà, ó ṣeun fún ohun tó ṣe nínú ayé mi. Olúwo ṣeun fún ohun tó máa ṣe nínú ọ̀nà mi gbogbo. Let's exalt him. Magnify the Lord. Thank him for his spirit in your life right now. Dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ nínú ayé rẹ̀. Dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ lórí ayé rẹ̀. Olúwo ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Thank you, Father. Thank Almighty God. Thank Holy Spirit of God. Ọlọ́run, mo yìn ọ́. Mo dúpẹ́. Ọlọ́run, a gbé ọ ga. Thank him. You can't thank him enough for great love that you have received from him. A lè dúpẹ́ tán fún oore ọ̀fẹ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀. You can't thank him enough for that great love over your life. Fún ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀. Fún ìfẹ́ rẹ̀ fún ayé ọmọ rẹ̀. You can't thank him enough for the spirit of him over your life. A lè dúpẹ́ tán fún ẹ̀mí rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ àtagbára rẹ̀ nínú ayé wa. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́. Mo júbà. Mo júbà. Mo fọpẹ́ fún ọ. Mo fìyìn fún ọ. A fi gbogbo ògo fún ọ. A fi gbogbo ọlá fún ọ. Ìkàtàlá masukulaba. Ripusikelebo sikelebo. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìkàpàlàbà síkólàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ripasinto lè máa ṣíkàbà. Ripateli masiko tolebo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Olùgbàlà ó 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 ṣe. Thank you, Father. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé sá. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà òye. Ìwọ lọba tí kò ní pẹ̀kun, ọba lára kábíyèsí. Alágbára gíga, olóore ọ̀fẹ́ ńlá. Kábíyèsí tó pọ̀ nípa alágbára. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé sá. Kábíyèsí rẹ̀, Ọlọ́run ayérayé. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbà bóyá.
Àánú fún ọ. Jésù ṣé o. Gbọ́ Ọlọ́run. Thank you, Holy Spirit. Olórí ọ̀fẹ́. Ẹlẹ́rù mi o. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá. Olórí ọ̀fẹ́ sẹ́. Ẹlẹ́rù mi. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tọ́lọ́run fún ọ. Thank you, Lord Jesus. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ fún àǹfààní látàrí gbà wájú Ọlọ́run yìí. Lord, I thank you. Lord, I worship you. Lord, I exalt you. Lord, I magnify you. Lift your voice and worship him. Exalt him. Thank you, Lord Jesus. Thank Holy Spirit of God. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run bí ó máa ṣeun o. Ọlọ́run ó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Fún àánú tí mo rí gbà yìí. Fọwọ́ agbára. Fọwọ́ ògo rẹ lórí ayé mi. I'm here to return all the glory back to you. Ògo wọn á dá padà fún ọ. Wá dá ìyìn padà fún ọ. Ọlá ìwọ Jésù dá padà. Torí bó ṣe nu ayé mi. Let's exalt him. Torí bó ṣe nu ayé wa. Torí bó ṣe lórí iṣẹ́ wa. Torí bó ṣe nu ọ̀nà wa gbogbo. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣẹ̀ sí pé kí ẹ̀mí mọ́ kó dáríjì. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Jésù yìí. Let's begin to ask the Lord to forgive every sin that may be that will not allow us to experience the grace of God. Gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n rí ògo tàbí ẹwà Ọlọ́run lórí ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, dáríjì mí. Ẹ sọ fún Ọlọ́run. Father, forgive me all my sins. Every sin in my heart, in my life that will not allow me to experience of your grace. Èyí tí ò jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run nínú ayé mi. Ẹ jẹ́ á gbà ládùúà. Ọlọ́run, dáríjì mí o. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ẹ̀ṣẹ̀ mi mọ́ lónìí. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus should purify your heart. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Làkúsàkó kápáyàbá. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ nínú ayé mi. All my sin. Ẹ sọ́dàdúà kí Jésù kó pa gbogbo àbàwọ́n, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo rẹ. Olúwa, fẹ̀jẹ̀ rẹ parẹ́ nínú ayé mi. Ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ jẹ́ á gbà ládùúà. All my sins, O God. All my iniquities, O God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. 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 Ẹ jẹ́ á gbà ládùúà. Olúwa tó pọ̀ nípa tagbára. Olúwa, parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sin that might deny me of my blessing, that might deny me of my joy. Èyí tó lè jà mí lólè ayọ̀ mi, ẹ̀ṣẹ̀ mi tó lè fún Sátánì láàyè. Lord, forgive, O God. Ẹ jẹ́ á gbà ládùúà. The Lord God of heaven to forgive those things. Ẹ̀jẹ̀ Jésù, the blood of Jesus, wipe it off, cleanse it, O God. Ẹ̀jẹ̀ Jésù, wipe it off, cleanse it, O God. Ẹ̀jẹ̀ Jésù, wipe it off, cleanse it, O God. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Àmàsáàtò lè máa síkàbà. Ẹ jẹ́ á sọ́dàdúà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ sọ́dàdúà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. In the name of Jesus, let your blood wipe away my sin. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. In the name of Jesus. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. In the name of Jesus. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á gbà ládùúà.
That the blood of Jesus wipe away all your sin, all your iniquities, all your trespasses, all your transgression. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Mazakatalia mashikaba. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ in the name of Jesus. Maseko tole mashikaba. Ẹ pe orúkọ Jésù. That the blood of Jesus wipe away every sin, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all our iniquity, all our trespasses. In Jesus' name, our Lord, we pray. Yá ká pe orúkọ Olúwa, mo tọ̀ wá ní àṣálẹ́ yìí. Father, I come to you. Ṣàánú fún mi. Ẹ jẹ́ gbàdúrà that Lord should have mercy upon your life. Olúwa, ṣàánú fáyé mi ní àṣálẹ́ yìí. Jẹ́ n rí àánú oore ọ̀fẹ́ rẹ gbà. Let my life receive the mercy of your grace. Ẹ jẹ́ sọ dàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. Ọlọ́run, mo tọ̀ wá ní àṣálẹ́ yìí. Father, I come to you in the name of Jesus. Ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ gbàládùá. Olúwa, ṣàánú fáyé mi. Ẹ sọ dàdúà. Olúwa, ṣàánú fún mi. Ẹ pè é. Ask him to have mercy upon your life. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fáyé mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ayé ọmọ mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ìpín mi. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣàánú fún ayé mi. Ẹ pé orúkọ Jésù mi tẹ̀ wá. Àá màkàzàdàbà lẹ́sẹ̀ntò lẹ́mẹsẹ̀tẹ̀ rakatunda labasante. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi fún ayé mi lónìí. Olúwa, ṣàánú fún mi fún ayé ọmọ mi lónìí. Somebody open your heart to God pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ sọ fún Ọlọ́run. Father, la pasiko pariabasata la prendo sikelebo. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run, the Lord God of heaven to have mercy upon your life. Ẹ sọ fún Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run, ṣàánú fáyé mi o. Ọlọ́run, ṣàánú fún iṣẹ́ mi. Ọlọ́run, ṣàánú fún ayé ọmọ mi. Pé orúkọ Jésù dáadáa. Lord Almighty, in the name of Jesus, ṣàánú fún ayé mi. Somebody pray. Pé orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Olúwa, ṣàánú fún ayé mi. Somebody prayed. Pé orúkọ Jésù sẹ́, the Lord should show mercy upon your life. The Lord should show mercy upon your children. The Lord should show mercy in every areas of life. Olúwa, ṣàánú fáyé mi. Ayé mi ìjọra àánú gbà. Ayé mi ìjọra àánú gbà. Ilé mi ìjọra àánú gbà. Orúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ ráàánú gbà. Let your mercy locate me. Let your mercy find me. Orúkọ Jésù dáadáa. That the mercy of the Lord to locate your life. Kí àánú Ọlọ́run kó bẹ̀ wò. Àánú Ọlọ́run kó bẹ̀ ilé rẹ wò. Àánú Ọlọ́run kó bẹ̀ iṣẹ́ rẹ wò. Open your heart to pray. Father, I pray that your mercy locate me. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Ìwọ àánú ńlá ní kàyámà Sunday o. Àánú Ọlọ́run máa bọ̀ nú ayé mi o. Ní orúkọ Jésù. Ìwọ àánú ńlá máa bọ̀ lórí iṣẹ́ mi. Let the mercy of God in Jesus' name. Our Lord, we pray. Pray and talk to God. Father, visit me tonight. Olúwa, bẹ̀ mí wò ní àṣálẹ́ yìí. Visit every of my life. Bẹ̀ gbogbo ayé mi wò. I need divine visitation that will transform my life. Mo ní ìbẹ̀wò ọ̀run èyí tó yí ìpín ayé mi padà. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Olúwa, bẹ̀ ayé mi wò lọ́wọ́lọ́wọ́. My Father, I need divine visitation of your power, of your grace that will transform my life. Èyí tí ó yí ìpín ayé mi padà. Ẹ jẹ́ á gbàládùá. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Àá máa lọ́dà gbọ́. Ẹ bẹ̀ ayé mi wò lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ìbẹ̀wò ọ̀run ní àṣálẹ́ yìí. Let me experience divine visitation that will transform my life. Èyí tá yí ìpín mi padà. Somebody pray. Ẹ gbàládùá. Olúwa, jẹ́ kí n rí ìbẹ̀wò ọ̀run èyí tí ó yí ìpín ayé ọmọ mi padà. Ó yẹ sọ fún Jésù mi tẹ̀ wá. Olúwa, Jẹ́ rí ìbẹ̀wò ọ̀run. Kàdáyà màkàsádà. Ẹja orúkọ Jésù. Ìbẹ̀wò ọ̀run o. Lórúkọ Jésù. Bóyá bí ayé mi wò. Ẹ pé orúkọ Jésù. Olúwa bí ayé mi wò. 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 Bí ayé mi wò. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, gbogbo tó ń ṣe tiẹ̀, èyí tí ọ̀tá ti fi síbẹ̀. Gbogbo tó ń ṣe tiẹ̀, èyí tó wọlé wá, that enter. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run. Ohun tí ò bá ń ṣe ti Ọlọ́run nínú ayé èèyàn can never give that person that joy. Wá jà lónìí. Ohun tí Ọlọ́run ní ló lè fún yàn ní àlàáfíà. Ohun tí Ọlọ́run ní fún ènìyàn tó Ọlọ́run fún èèyàn, ó lè mú ayé ẹni ṣe rere. Ohun táyé bá fi síbẹ̀ tí ò ṣe tiẹ̀, ó wá dààmú ayé ẹni ni. Jésù sọ pé, Jesus said, "I'm here to give life and to give you an abundant." But èṣù kò wá to steal, to kill and to destroy. And that mission never changed. For many years past, that's what has been doing. And it can never change because God, He has frozen into that heart of repentance. Ọlọ́run ti fi sínú ìríra yẹn, kò lè change láláì mọ́. Èṣù lè yí padà, kò lè ronú pìwàdà mọ́. Ọlọ́run ti tì mọ́, Ọlọ́run ti lock ẹ̀ wọ́n sínú ìwà ibi ẹ̀. Ọlọ́run ti filẹ̀. The Lord will not give up us. Ọlọ́run náà ò ní fi àwa náà sílẹ̀ o. He said He gave them up because they don't want to acknowledge God in their way. God gave them for reprobate mind. Ọlọ́run fi wọ́n lẹ̀ sínú ọkàn ìríra. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ọlọ́run bá sọ fún wa pé ronúpìwàdà, má ṣe, má ṣe, ó ṣe láìkí wa ni. Gbà mí ta a kò fi ìlú ẹ̀ síbẹ̀ ní kí má kàn tí má wọ́n ṣáà má ṣe lọ, má wọlé. Ẹ o, ẹ gbogbo tó ń ṣe ti Ọlọ́run, all that is not of God in my life. Ẹ jáde, gbogbo àlejò òkùnkùn, all that is not of God in my life. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ayé mi. All that is not of God in my home. Ohun tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi. All that is not of God in the life of my children. Nínú ayé ọmọ mi. Ẹ jáde. Can we lift our voice and begin to pray in the name of Jesus? Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò ayé mi o. Ẹ jáde, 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 jáde. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mànánà nàmàkó sakayaba. Ẹja gbàládùá. Ohun tó ń ṣe ti Ọlọ́run, gbogbo àlejò tó ń ṣe ti Ọlọ́run, ó yẹ yẹ sọ́dà dùà. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ní orúkọ Jésù, jáde, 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 jáde. Orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò ayé mi, ẹ sọ́dà dùà. Ọmọ Ọlọ́run ò bá lanu, ó bá ò bá ké pé gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ẹ lónìí o, nínú ìrìn àjò ẹ, lórí iṣẹ́ rẹ, nínú ayé ọmọ rẹ, ní orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, jáde, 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 jáde. Ogun ayé mi, máa jáde lọ. Ogun ayé mi, máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ lórí ó jáde. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ẹ, gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ọmọ rẹ, Jésù, máa jáde lọ, jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Óyá, óyá, ogun ayé mi, máa jáde lọ. Gbàdúrà. Ogun ayé mi, máa jáde lọ, jáde, jáde nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó dá kó jáde lórí ayé rẹ, ó dá kó jáde lórí iṣẹ́ rẹ. Ogun ayé rẹ kó jáde, kó bìlà. Gbogbo ọwọ́ kọ́wọ́ kó jáde lórúkọ Jésù. Gbogbo agbára kágbára kó di asán. Gbogbo ìmọ̀kímọ̀ kó bàjẹ́. Óyá, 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 óyá. Ogun ayé mi, máa jáde lọ.
Call the name of Jesus. Let them begin to go out now. Ẹ fa ayé mi sílẹ̀. Remember, the Bible have told us, Ọlọ́run sọ fún wa pé àwọn alágbára ní gbà á torí Sátánì gẹ́gẹ́ kò fẹ́ filẹ̀. Sátánì gẹ́gẹ́ kò fẹ́ fa ayé yẹn lẹ̀ o. Kò fẹ́ yàn dá ayé yẹn kó ṣe rere. Kò fẹ́ yàn dá ayé yẹn kó rógòlò. Ìwọ ló ní gbà fún. Ẹ kó orúkọ Jésù. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. All that is not of God in my life. Gbogbo ohun tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde lọ. Ní orúkọ Jésù. Ẹ pòórá, ẹ bìlà. Ohun tó ń ṣe ti Ọlọ́run that is not of God in my life. Ohun tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Gbogbo àlejò èyí tó ń jí oore ọ̀fẹ́ gbé mọ́ ọ lọ́wọ́. Gbogbo àlejò èyí tí ń jẹ ayé rẹ lólè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ orúkọ Jésù. Jáde, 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 jáde. Ìwọ agbára kágbára lórí ayé ọmọ mi gbogbo. Ìwọ agbára kágbára lórí ilé mi gbogbo. Ìwọ agbára kágbára lórí ọ̀nà mi gbogbo. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Jáde. Làkàlámà nàmàsátòlàbà làkàdúnà máa kú ṣekelẹ́bọ̀. Ẹjá gbà ládùá. Ogun ayé mi jáde o. Ogun ayé mi jáde o. Ogun ilé mi jáde o. Ogun ayé ọmọ mi jáde. Can you lift your voice and pray? Let them leave now. Ẹ fa ayé mi sílẹ̀. Ìwọ agbára dójú ti ayé ẹni yìí. Ìwọ agbára mú ayé ẹni lẹ́rù yìí. Ìwọ agbára gbèsè yìí. Ní orúkọ Jésù. Somebody open your mouth and pray. Kó jáde ni o. Ó nà kó bìlà. Kó jáde ni. Ó nà kó di asán. Ìwọ agbára dojú rẹ délẹ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Ẹ jáde. Ẹ jáde, gbogbo àlejò tí ò fẹ́ kí ògo bú jáde. That don't want to allow your life to experience great things. Gbogbo àlejò ajírégbé. Gbogbo àgbélejò ajírégbé agbára jẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Orúkọ Jésù. Jáde. Gbogbo agbára fàyè ayé ẹni sẹ́yìn. Ó yẹ ogun adójútì ayé ẹni yìí. Gbogbo ogun aṣọ ọ̀nà ẹni. Gbogbo májẹ̀mú aṣọ ìpín ẹni. Gbogbo májẹ̀mú àtẹ̀lé ayé ẹni kiri. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde nínú ayé mi. Jáde nínú ilé mi. Jáde nínú ayé ọmọ mi. Jáde nínú ọ̀nà mi gbogbo. Gbogbo májẹ̀mú abárí ayé ẹni jẹ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ó dá kó jáde o. Gbogbo amúnisìn inú ayé mi yìí that enslave. Ìwọ agbára sọrí ayé ẹni dasá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, jáde. Can you lift your voice and pray? Lánàá kó gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The word of God has told us concerning the mission of Satan in our life. Ọlọ́run ti sọ nípa iṣẹ́ òkùnkùn. So Satan kò sí ẹni bá ṣeré because he is not going to offer you any good things in life. Kò lè fún yàn lóore that he can do any good thing for you. Kò sí oore tó lè ṣe fún ayé yàn láti bá ayé yàn jẹ́. I told you his mission never change. Iṣẹ́ rẹ̀ kò yí padà. Ó ṣe lọ, ó sì ṣe, ó sì ṣe. Tí wọ́n lò ní gbà kó rí ṣe máa yé ẹ. Ẹ pọ orúkọ Jésù. Àní gbogbo irinṣẹ́ òkùnkùn lórí ayé mi. And irinṣẹ́ òkùnkùn can be failure. Because failure will lead to many things in life. Irinṣẹ́ òkùnkùn ó lè jẹ́ àṣe, ó lè jẹ́ failure. It can be disappointment. Kí ẹ̀ka máa ṣe máa kó máa can be sickness. It can be lack. Ó lè jẹ́ iṣẹ́ òkùnkùn gbèsè ní kó ṣe máa jẹ gbèsè. Kó ṣe máa wà ní debt ni. But not only that debt, that thing is leading somewhere. Tí ò bá fa, tí ò bá mú rárá kó paná ẹ̀. Sátánì ò ń bá yàn ṣeré. Tó bá gba ibìkan wọlé, tí yàn bá fàyè gbà á, ó sì wà lórí bẹ́ẹ̀dì o. Orí bẹ́ẹ̀dì ló máa wà. Tí yàn bá kàrà sílẹ̀kùn fún tó bá lè wọlé. And also that's why I say you need to guide yourself. Lè jáde o, kò easy o. Àti lè jáde yẹn ò easy o. Má gbà láyè kó wọlé ni. Bẹ́ẹ̀ ni, kéèyàn má gbà, not allow him to enter. Jáde kò ṣe tó easy o. Ẹ yóò yá jáde, come out, what is your name? Kò easy, má gbà láyè kó wọlé ni. Àwọn tó wà bẹ̀rẹ̀ orúkọ, kí lorúkọ ẹ, odò wo ló ti wá, ẹ̀yin ẹ̀yin kan, ẹ̀yin mélòó wà mẹ́, ẹ̀yin ẹ ti wà pé ẹ mọ Jésù gan sọ bàtà alákùnrin ní we are many, we are legion.
Ó ní we are many, and one legion is 6,000. One legion is 6,000, 7,000. Ẹ wo agbára tó bá yé arákùnrin ẹ̀fà tó ń fẹ́ra. Wọ́n ṣàkóso ayé ẹ̀ ni, wọ́n sì dojú ayé ẹ̀ délẹ̀. Ẹ gbàdúrà, call the name of Jesus. Jáde nínú ayé mi. Gbogbo amúnisìn yìí, wọ́n agbára sọ yí ẹni dòfo yìí, wọ́n agbára tí ò fẹ́ kí n ná orí òkè, wọ́n agbára tí ò fẹ́ kí n rí tèmi mú, wọ́n agbára tí ò fẹ́ kí n rí tèmi ṣe, agbára tí ò fẹ́ kí ìpín mi wá sí ìmúṣẹ nínú ayé yìí. Can we lift our voice and pray? Come out of my life. Ẹ jáde. Ripatoria makopariaba. Oyè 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 oyè. Gbogbo ìpìlẹ̀ òkùnkùn ní ayé mi o. Every faulty foundation. Gbogbo ìpìlẹ̀ òkùnkùn lórí ayé àwọn ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde, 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 jáde. Somebody pray. Gbogbo ìpìlẹ̀ òkùnkùn ní orúkọ Jésù lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó fi pinlẹ̀ ìrìn àjò ẹ̀yẹ o. Ní orúkọ Jésù, ohun tó pè sí ọ̀nà rẹ, màtá dàgàbàyàbà, ohun tí ọ̀tá fi sọ̀rọ̀ sáyé ẹ, ó yá jáde. Ohun tó fi sọ̀rọ̀ sáyé ọmọ, làkàtà làgàdàbà, ṣèkètè mẹsèkètè o, ó yá, ó yá, ó yá, ó yá. Màtóríàmà síndolebo, màtóríàmà santolebe, rìpàtúlẹ̀ mẹkẹtẹlebo, màtóríàmà. Ohun tẹ́ ẹjọ́ exchange àràbàkà, ohun tí wọ́n exchange ètò fa wàhálà wá, whatever thing that you have exchanged, ètò ẹjọ́ jẹ, ẹjọ́ exchange yẹ. I'm talking now to somebody. Ohun tẹ́ èèyàn méjì jọ jẹ, ẹjọ́ jẹ kankan, ẹ wá jọ exchange, ẹ fi wọnú májẹ̀mú. Ayi makali masaida, ó yá jáde. Gbogbo ìpele òkùnkùn. I'm talking to somebody right now. Rí gbogbo tẹ́ ẹjọ́ exchange, tẹ́ ẹjọ́ jẹ, ẹjọ́ jẹ, wájọ pin jẹ ní ẹjọ́ exchange yẹ. Ayayaya lè plano síkàbà, ó yá bàjẹ́, bàjẹ́, bàjẹ́. Ó yá, ó yá. Lábẹ́ májẹ̀mú òfo, Olúwa jẹ́ kó. Lábẹ́ májẹ̀mú ìbànújẹ́, ikú àìtọ́jọ́, ó yá, ó yá, ó yá. Lábẹ́ májẹ̀mú yẹn o, ọ̀run mú mi kú òǹbẹ̀ ní orúkọ Jésù. Ẹ mú ọmọ mi kú òǹbẹ̀. Gbàdúà, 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 gbàdúà fún délé. Àyà kàtàlí àmàsídàbà, ó yá, ó yá, ó yá. Lábẹ́ májẹ̀mú yẹn o, ní orúkọ Jésù, ẹ jẹ́ ń jáde. Somebody pray. Lábẹ́ májẹ̀mú òfo yẹn, let my life come out, let my dream come out in the name of Jesus. Lábẹ́ májẹ̀mú ikú àìtọ́jọ́, ẹ mú mi jáde. From that covenant of failure, àìrọ́mọbí, ẹ mú mi jáde. Somebody pray. Open your heart to pray. Ẹ jẹ́ sọ́dàdúà ní orúkọ Jésù. Ẹ mú ìpín mi jáde, ẹ mú ayé mi jáde, ẹ mú ọ̀nà mi jáde ní orúkọ Jésù. Can we pray? Ìjẹ́ ò lè gbàdúrà yẹn? Araba sọ́ndẹ̀lẹ́bọ̀ laprendo sintelebo matatatatata ripatoleba. Gbúàdúà Jésù Kristi Olúwa wa. Ẹ pé Jésù. Jésù, lu agbára rẹ lórí ayé mi lónìí. Ó lágbára. Agbára ńlá lọ́lọ́run mi, ọba ńlá ńlá lọ́lọ́run mi, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Lọ́lọ́run mi, ọba ńlá ńlá lọ́lọ́run mi, ọba ńlá ńlá lọ́lọ́run mi, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi. Ó yá Jésù, ọba ńlá ńlá lọ́lọ́run mi. Gbàdúrà. Ọba ńlá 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 lọ́lọ́run mi. Ó yá, ó yá, ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ́lọ́run mi, ọlọ́run mi. Ó yá gbàdúrà. Ó yá ké pe Jésù. Ó ṣèyanu ayé rẹ̀ ní òbí o. Bàbá kò lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba Of Jesus. Olúwa, lo agbára rẹ lórí ayé mi. Jésù, lo agbára rẹ lórí ayé mi. Ṣèbí ọ̀rọ̀ rẹ sọ fún mi pé a ti fi gbogbo agbára kan fún èyí tó ju gbogbo agbára lọ. Pé ní orúkọ tó bá pè jáde lẹ́nu, pé gbogbo eékún kó láti wọlé. A sì fi orúkọ kan fún èyí tó ju gbogbo orúkọ lọ. Pé ní orúkọ Jésù, pé kí gbogbo eékún kó wólẹ̀ ni. So báwo la ṣe máa ń pè é pé nǹkan kan ò kì í jáde? That's another question. That's not, I don't want to go there now. But hallelujah. That's never define anything. That never change. Agbára sì wà ńbẹ̀. Kó jẹ́ fún ìwọ ni. Kó jẹ́ fún ayé rẹ ni. Ẹ pe orúkọ Jésù pé Jésù, ìwọ tá a fi gbogbo agbára fún. Lo agbára yẹn lórí iṣẹ́ mi lónìí. Kó o gbé iṣẹ́ mi dìde. Use that power over my life. Use that power over my children. Jésù, èyí tá a fi gbogbo agbára fún. Lo agbára lórí ilé mi. Gbé iṣẹ́ ayé mi dìde. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Pé Jésù, ìwọ tá a fi gbogbo agbára fún. Ní orúkọ Jésù, arise, O God. Lo agbára rẹ lórí ayé mi. Lo agbára rẹ lórí ayé mi. Rapatoria masataba. Lo agbára lórí ayé mi. Ìwọ Jésù, èyí tá a fi gbogbo agbára fún. Ní orúkọ Jésù, ìwọ Jésù, èyí tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ Jésù, èyí tó ní gbogbo agbára lọ́wọ́. Lo agbára lórí iṣẹ́ mi. Lo agbára lórí iṣẹ́ mi. Lo agbára lórí ilé mi. Lo agbára lórí ayé ọmọ mi. Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ Jésù, èyí tó ní gbogbo agbára lọ́wọ́. Lo agbára lórí ọ̀nà mi. Ìwọ Jésù, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Lo agbára lórí ilé mi. Ní orúkọ Jésù, ẹ sọ́dàdúà. Ìdàràtàyàbà ríkàtórí àmàsídàbà. Ìwọ Jésù, èyí tó ní gbogbo agbára lọ́wọ́. Lo agbára lórí ìrìn àjò mi lónìí. Can we lift our voice and pray? Ìjọ lè sọ́dàdúà pé kí Jésù kó lo agbára yẹn lórí ayé rẹ lónìí. Kó lo agbára náà lórí ayé ọmọ rẹ. Agbára tí máa ń gbé ayé ẹni dìde. Agbára tí máa ń fire fún ayé ẹni. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa máa ṣe oore ọ̀fẹ́ nìsín. I apologize for the time, please. No. What I was them just I apologize, but I'm going to share the grace now. Remember, the prayer continue tomorrow. Hallelujah, because our time already. That's it, our time already. Ẹ jẹ́ pé orúkọ Jésù sẹ́, and I told you to get oil in the evening. Ẹ pé Olúwa fi àmì òróró ọ̀tun yan ayé mi. Anoint my life afresh. Olúwa fi àmì òróró ọ̀tun yan ilé mi. Anoint my house afresh. Ìwọ náà fẹ́ kó wá ṣiṣẹ́. Olúwa fi àmì òróró rẹ̀ yan ọwọ́ mi lọ́tún. The Lord Jehovah God to anoint your hand afresh. Pé kí Ọlọ́run kó fi àmì òróró rẹ̀ kó fi yan ọwọ́ rẹ̀, kó fi yan ọwọ́ rẹ̀, kó fi yan ọwọ́ yín, kó fi yan ní ọ̀tún. The Lord Jehovah to anoint your hand afresh. Olúwa fi àmì òróró rẹ̀ yàn mí ní ọ̀tún, fi yan ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó da òróró ọ̀tún sí ọwọ́ rẹ̀. A new oil upon your hand. A new oil upon your feet in that land. A new oil upon your life. Olúwa fi àmì òróró ọ̀tun rẹ̀ yan ayé mi. Ẹ porúkọ Jésù. Rakata yagaba. Màtórí àmàsánà labakata yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àmì òróró rẹ̀ yàn mí lónìí. Ẹ fi àmì òróró ọ̀tun yan ìrìn àjò ayé mi o. Ẹ fi yan ìrìn àjò ayé ọmọ mi. Ẹ fi yan ìrìn àjò iṣẹ́ mi, bàbá. Olúwa fi àmì òróró ọ̀tun rẹ̀ yan ayé mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. In First Samuel chapter 16, and the Lord said unto Samuel, "How long thou mourn for Saul, since I've rejected him from the beginning over Israel, for being reigning over Israel?" The Lord God say, "I've rejected him to be the king." Oh, the Lord will not reject you. The Lord will not reject me. Olúwa ò ní kọ̀, Ọlọ́run ò ní ta wá nù. Ọlọ́run ò ní tayé rẹ nù. Ọlọ́run ò ní tayé ọmọ rẹ nù. Olúwa ò ní tẹ ọ́ nù.
Gbogbo tó máa mú wa sẹ́pẹ́ Ọlọ́run máa fi ṣàfihàn ẹ̀ jẹ́ kó máa lórúkọ Jésù. Ọlọ́run ó mú kúrò nù ayé. God have rejected him. Remember, he still the king for certain moment. Ohun tá a máa fi dẹ́ni gbàgbé níwájú Ọlọ́run ẹ lórúkọ kò ní rí bẹ́ẹ̀ fún ayé rẹ. The Lord will not reject you. The Lord will not reject me. Ohun tó lè mú wa kọ́kọ́ Ọlọ́run tì wá sọnù, lórúkọ Jésù, kó jìnnà sáyé wa, kó jìnnà sílé rẹ, kó jìnnà sáyé ẹ. He said, "I have rejected." Tọ́lọ́run bá reject, ta ló fẹ́ gbà yín? Níbo lè fẹ́ sá sí? Ah, ó tán nù. Ẹ tọ́lọ́run bá ó ti finish. Tí èèyàn bá ti reject, ó má ṣe dá o. Tí èèyàn bá kó reject yẹn, pàtẹ́wọ́, kí ni ẹnu rẹ́rìn ẹ sọ pé oore ọ̀fẹ́ ṣì wà. Tí èèyàn bá sọ pé òun reject yẹn ní ìsìn sókè, ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ pé òun reject yẹn, ó wá kó bí tẹ́ni ta ló fẹ́ gba ẹni yẹn, ta ló yẹn fẹ́ sá sí? Tọ́lọ́ bá ti reject yẹn, gbogbo èèyàn ló máa reject ẹni yẹn. Everyone will reject that person. That person will be no good anymore. That life will not function right anymore. And God said, "I have rejected him to reign over Israel. Fill that horn with oil and go." Dàrọ́ sínú akíní ẹ̀. And I will send thee to Jesse the house. Ọlọ́run sọ pé òun máa rán Sọ́ọ̀lù lọ sílé Jesse. And he did. He filled that oil and he went Bethel. For I have provided me a king among his sons. Òun ti yan ọba fúnra wọn o. And Saul said, "How can I go? How can I go? If Saul hear it," tí Saul bá gbọ́, he will kill me. Ẹ jẹ́ pé ohun ìjà mi yàtọ̀. Tó bá gbọ́ pé òun lọ ṣe kí Saul máa pa àwọn o. And the Lord said to him, "Take an heifer with thee and say, I'm coming to offer to the Lord." Ọlọ́run pé kó mú kó sọ tó bá ti in case tí kíní bá pàdé ẹ̀, kó sọ pé òun á rúbọ ni. Na no many people say, "Ọlọ́run sọ kó parọ́, Ọlọ́run sọ parọ́." Àwọn tó máa ṣe náà nìyẹn. Anytime he show up, he has to do it. So Ọlọ́run kan sọ pé, "Okay, present your mission here." Truly, don't reveal what's inside of you, but also ó máa rúbọ náà. He has to sacrifice. He has to. So it's part of his mission. But okay, present this part of your mission to sọ fún pé, "I come here to sacrifice the Lord," and call Jesse to be there. Kò ń ṣòun nìkan, kò ń ṣe house of Jesse will be there alone. The elders in that place also will be there too. So ó kọ̀ pé Jesse kò wà lámong wọn. So among those people that is going to offer, so he invited Jesse. Jesse ò yẹ kó sí mbẹ̀ among the elders. Jesse is the one, but ó invite. Okay, nǹkan tá a fẹ́ ṣe, ẹ pè wá. But the mission is also to offer, but another mission also to anoint the boy. And since that day, we look at it, the Lord, the Spirit of God rests upon David. Ìjọ tó da òróró sí lórí, ẹ̀mí Ọlọ́run bà lé. And then he took oil of the and anointed him in the midst of his brethren. Lójú àwọn ẹlẹ́gàn ẹ, Ọlọ́run yóò ṣe lógo. Ọlọ́run, the Lord will lift you up. Lójú àwọn tó ní ayé rẹ ò ní jẹ́ sí nǹkan kan, ọ̀run á bẹ̀rẹ̀ sí gbé ọ ga. The Lord God of heaven will lift you up. Jehovah God will lift you up. Jehovah God will lift your life up. And then Samuel took the oil and anointed him with the midst of his brethren, and the Spirit of God, ẹ̀mí Ọlọ́run, came upon David. Ẹ̀mí Ọlọ́run bà lé Dáfídì. And the Spirit of God came upon David forward. So Samuel arose and went to Ramah. Ẹ̀mí Ọlọ́run bà lé. I pray in that as you anoint your head ní àṣálẹ́ yìí, ẹ̀mí Ọlọ́run yóò bà lé ọ. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ọ. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ọ láti borí ogun yẹn. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ayé ẹ̀. As you anoint your head ní orúkọ Jésù, the Spirit of God will fill your life. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ìrìn àjò rẹ, yóò bà lé ayé ọmọ rẹ. The Spirit of God will fill you. Ẹ̀mí Ọlọ́run yóò bà lé ọ. As you anoint yourself, something good will begin to happen. Something great will begin to manifest. Yeah. Father, we pray over that oil. Ẹ̀mí Ọlọ́run bà lé òróró yìí. As I anoint myself, let the ẹ̀mí ọ̀tun kó bà lé mi. A new spirit, a new grace, A new spirit to function. Ẹ̀mí láti ṣe ohun tuntun. Let it rest upon me. Yóò bà lé ayé mi. Yóò bà lé iṣẹ́ mi. Gbàládùá as you anoint yourself. Ọwọ́ rẹ kó bẹ̀ sí tókè ní orúkọ Jésù. As you anoint yourself, something new begin to happen for you. As you anoint yourself, something great begin to manifest. Ohun rere kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé yìí. Ó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ìrìn àjò yìí. Ohun tó ọ̀tún kó bẹ̀ sí ṣẹlẹ̀. As you anoint yourself, go in that grace of the Lord. Go in that blessing of God. Go in that blessing of God. Ohun tuntun kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé. In Jesus' name, our Lord, we pray. Say, get that oil and anoint yourself. Òróró yẹn kan ara rẹ. Ṣé mo gba ohun ọ̀tun lónìí? I receive life today. Gbogbo ohun ọ̀tun lónìí. I use this as a point of contact. Ire bẹ̀rẹ̀ sí wá mi kiri. Ire bẹ̀rẹ̀ sí gbé ọ̀nà mi. Ah! Ìyanu tí ò ṣẹlẹ̀ rí bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Ó yẹ bó as you anoint yourself. Ìyanu tó ò rí rí. Ah! Yàrá sí yàrá. Owó gbó ropatori mẹ́ ṣíkalaba. Ìyanu tó ò rí rí repaturi aba kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé rẹ̀. As you anoint yourself, something new begin to happen in your life. Kó ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ̀. As you anoint yourself, let your life begin to function. Kí ayé yín kó bẹ̀rẹ̀ sí ṣe rere. As you anoint yourself, kó ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ayé yín. In the name of Jesus. Kó ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà yín. As you anoint yourself, ayé yín kó bẹ̀rẹ̀ sí dùn. As you anoint yourself, beauty of the Lord surround you. Ògo Olúwa kó yí ọ ká. Ìbànújẹ́ yín dópin o. Ohun tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ bẹ̀ sí ṣe. Ibi tẹ́ ẹ̀ lè dé kẹ́ bẹ̀ sí kọjá bẹ̀. Ògo Olúwa, spirit that lift you up, kó rest upon you. Bẹ́ẹ̀ ni ó rí. Ojú ti ọ̀tá ilé, ojú ti ọ̀tá òde, ó ṣe rere, ó ròhun tuntun, ó ròhun gbẹ́jọ́. Ọdún yìí ò ní parí ẹ̀. Wọ́n wá parí ọdún yìí. Gbogbo àkọọ́lẹ̀ fún ikú, every appointment for death, heaven change it. Ọ̀run yí padà. The Lord add years to your years. Ọlọ́run fi ọjọ́ kún ọjọ́ rẹ. Ọjọ́ rẹ ò ní kúrú. Ọjọ́ mi ò ní kúrú. The Lord will lift you up for greater things. In Jesus' name, our King, we pray. Can I hear that? Amen. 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 In Jesus' name. Ask the Lord for every tẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ fẹ́. Ẹ pé Jésù tẹ́ fẹ́ lọ́wọ́. Kí lẹ fẹ́ kí Olúwa kó ṣe fún yín? Olúwa, ṣe àánú ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ọlá rẹ pọ̀ nínú ayé wọn. Jẹ́ kó ògo rẹ bú jáde. Jésù Olúwa agbára. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́la. Àdúrà yóò gbà ẹ ní bàbá àdúrà. Father, I cover that water by the blood of Jesus. I say through that water, receive your healing, receive your deliverance. Ìyanu kò ṣẹlẹ̀. Ògo Olúwa tàn lára yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 God bless you. Wọ́n tó wọ ọmọ lọ́rọ́ ọmọ bí lọ́rọ́ ọmọ gbẹ́jọ́. Ilé tí bí kankan ò ní kú, kankan ò ní sọnù bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. God bless you. Thank you for being here. Ẹ lọ ṣe rere o. See you later on. Ògo Olúwa wà lára rẹ. Lọ sọ ohun dúdú, kò sì jẹ́ lálàáfíà. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. In Jesus' name. God bless you. Thank you for being here.